Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìbà ènìyàn.
Ìbà Olúwa.
Ẹgbẹ́ bàbá ojúbọ ìbà
Olúwa.
Ẹgbẹ́ bàbá ojúbọ.
Ìbà Olúwa.
Ẹgbẹ́ ayé bá ojúbọ.
Ìbà Olúwa.
Ẹgbẹ́ bàbá ojúbọ.
Ìbà Olúwa.
Alẹ́
Olúwa.
Màláíkà.
Olúwa.
Sùlẹ́mọ̀lá.
Olúwa.
Aṣíwájú.
Olúwa.
Àlàó bí búlà.
Olúwa.
Màláíkà.
Olúwa.
Sùlẹ́mọ̀lá.
Olúwa.
Ìyàgò.
Olúwa.
Ayé
Olúwa.
Ojúdé. Aláwọ̀ Ìrísà ìrísà aláwọ̀ aláwọ̀ Túndé. Àbí kọ́ńtọ́rì báwo lórí àfàdí tí èdè gbára ẹ̀ sílẹ̀. Ẹkùn máa máa wọ ẹ̀ka aláwọ̀ ìlú máa wọ̀ ẹ̀mí ti kán kábíyèsí òkú ẹ̀wẹ̀tò.
Sábà bàbá aláwọ̀ olóhùn yọ.
Èyí kì í sábà bàbá rẹ̀.
Aláwọ̀ olóhùn yọ.
Ilé ìlú sábà bàbá rẹ̀.
Aláwọ̀ olóhùn yọ.
Ọ̀ṣẹ̀ṣẹ̀ kẹsẹ̀. Ọ̀ṣẹ̀ṣẹ̀ kẹsẹ̀. Oníyàwó. Ọ̀ṣẹ̀ṣẹ̀ kẹsẹ̀. Oníyàwó. Àwọn ìṣàsílẹ̀ wọn tó wá wáyé mi. Wẹ́ẹ̀rí o. Àwọn ẹlẹ́wẹ̀ ìṣà wẹ́ẹ̀rí o. Wẹ́ẹ̀rí o. Àwọn ẹlẹ́wẹ̀ ìṣà wẹ́ẹ̀rí o. Wẹ́ẹ̀rí mi àtàwọn ẹlẹ́wẹ̀ mi ká má bàa lábúrò. Wẹ́ẹ̀rí o. Àwọn ẹlẹ́wẹ̀ ìṣà wẹ́ẹ̀rí o. Wẹ́ẹ̀rí o. Àwọn ẹlẹ́wẹ̀ ìṣà wẹ́ẹ̀rí o. Ekúlé mọ̀lúù bàbá làbàlà ẹlẹ́kúlé. Lẹ́yìn àlàwà ẹlẹ́sílẹ̀ mọ́nà mi. Ọjọ́ ọ̀sán mi máa yọ ọmọdé. 7th of October 2018. Rẹ́gà ọ̀làwáyé lólú odò ròdà làwáyé. Ọ̀fọ̀ èkúté sílẹ̀ mọ́nà ní ìkọjú Lagos State. Lábẹ́ ọba Abdul Sami lórí máa lẹ́kọ̀ọ́ alẹ́ làṣàlẹ̀. Adébólúwà gbogbo ilẹ̀ gbogbo àyàmá àdìbà àlẹ́ òwe lórí. Kábíyèsí ẹ ṣé mo dúpẹ́ ojú àná ẹ̀ bàbá yín. Òbí tún fi ṣe tẹ́kù. Ìyá ọ̀sán, ọmọ bàbá west, alága òbíyè. Ìyá àbọ̀kọ́ bá jò pàṣẹ òtítọ́ lójú. Èyí Ọ̀ṣun àgbáyé. Ìjẹ́ ti jẹ́ yẹ̀yẹ́ Ọ̀ṣun, yẹ̀yẹ́ Ọ̀ṣun. Buhari
Àwọn òrìṣà lẹ́yìn tí ó.
kò lè má dojú ra wọn lọ o. Kò lè má dojú ra wọn lọ. Kò lè má dojú ra wọn lọ o. Èyí Ọ̀ṣun kò lè má dojú ra wọn lọ. Iṣẹ́ àbínibí ìyẹn ti yàtọ̀ báwo bá ṣe o. Kò lè má dojú ra wọn lọ. Kò lè má dojú ra wọn lọ.
Kò lè má dùn jura wọn lọ. Kò lè má dùn jura wọn lọ. Kò lè má dùn jura wọn lọ.
Iṣẹ́ àbínibí ó yàtọ̀ báwo bá ṣe o.
Kò lè má dùn jura wọn lọ.
Kò lè má dojú ra wọn lọ o. Kò lè má dojú ra wọn lọ. Iṣẹ́ àbínibí ó yàtọ̀ sáwọn kan ṣe o. Kò lè má dojú ra wọn lọ.
Kò lè má dùn jura wọn lọ. Kò lè má dùn jura wọn lọ. Kò lè má dùn jura wọn lọ.
Kò lè má dojú ra wọn lọ. Iṣẹ́ àbínibí ó yàtọ̀ sáwọn kan ṣe o.
Kò lè má dùn jura wọn lọ.
Òwe mọ̀dàdé rí. Màmá ẹ bá kí sílẹ̀ mọ́nà bá bàtà ní mú. Ìyá Ọ̀ṣun, yèyé Ọ̀ṣun, yèyé Ọ̀ṣun, má ṣe bá ọkọ rẹ o. Ó má ṣe bá ọkọ rẹ. Má ṣe bá ọkọ rẹ o. Kọ̀ntínú má tún má ṣe bá ọkọ rẹ. Ìbámu ẹ tó ṣe òun lójú rọ bí agogo. Má ṣe bá ọkọ rẹ. Kò lè má ṣe bá ọkọ rẹ. Kò lè má ṣe bá ọkọ rẹ. Kò lè má ṣe dúró lọ. Kò Má dùdú ra wọn lọ. Iṣẹ́ àbínibí ó yàtọ̀ sáwọn kan ṣe o. Kò lè má dùdú ra wọn lọ. Èrèlú lẹ́ẹ̀kan tí kò dún. Ẹ ṣe. Èrèlú lẹ́ẹ̀kan tí kò dún. Ẹ kó àwọn ọ̀rẹ́ mi o. Èrèlú lẹ́ẹ̀kan tí kò dún. Èrèlú onífọlámi gbogbo òkòròdú. Èrèlú onífọlámi gbogbo tí kò dún. Èrèlú síkúlẹ̀ ìyá lóde. Èrèlú síkúlẹ̀ ìyá lóde. Orí ẹṣẹ́ wọn. Àjà àṣìṣà lòdì ẹṣẹ́ mọ́tẹ́lẹ́. Àjà àṣìṣà lòdì ojúlárí. CEO Ìlànà Fabrics. Alájà àṣìṣà lòdì ẹṣẹ́. Ẹ̀gbọ́n nínú ìyẹn wọ́n lò. Ìlú alábìrin ní wà lójú láyé ní bàbá fẹ́. Ó jẹ́ àṣìṣà ojú láàárín. Tó ń jẹ́ ojú láàárín, tó ṣe ojú láàárín. Alájà àṣìṣà ojú láàárín. Òòlù má dojú ra wọn lọ. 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 Iṣẹ́ abínibí ó yàtọ̀ sáré ọ̀kan ṣe o. Òòlù má dojú ra wọn lọ.
Kò lè má dùdú ra wọn lọ. Kò lè má dùdú ra wọn lọ. Kò lè má dùdú ra wọn lọ. Kò lè má dùdú ra wọn lọ.
Iṣẹ́
Abínibí
ó yàtọ̀ sáré ọ̀kan ṣe o.
kò lè má dùdú ra wọn lọ.
Ó yàtọ̀ sáré ọ̀kan ṣe o. Ara àṣìyàtò ló sóńtẹ́. Ojú láyé àṣìyàtò. Ó sọ èyí oṣù àṣìyàtò mọ́ wà wẹ́lẹ́.
Àdìsá.
Ẹ̀gbọ́n yìí wà ojúlárí. Ẹ bá mi kàn wá lórí.
Ọmọ yèyé Àdìsá.
Ẹ̀gbọ́n yìí wà lórí. Ojúlárí rásìlẹ̀ lórí ẹ̀ṣọ́. Aláṣẹ Platform Fabrics. Ó sọ èyí ọ̀sùn ẹ̀rí
Awẹ́lẹ́wẹ̀ òrìṣà wẹ́rì ni o.
Ayọ̀mọ̀lúwo Adélèké
Ege. Ọmọ yèyé ló ń dá.
Ayọ̀mọ̀lúwo Adélèké yèyí ọ̀sùn àjàrà sílẹ̀ lórí kí ojúlárí rásìlẹ̀.
Àdìsá. Àwọn yèyé.
Òṣèlú àgbò
Àgbàrá àgbo.
ṣẹlẹ̀ ìwà àgbo
Yèyé àgbàrá àgbo. Kí dókítà wò sóde. Àdìsá wọn yóò ṣe kòkè tilẹ̀ tó wà. Like this. Ara yóò.
Ẹgbẹ́rẹ́ yèyé Ọ̀ṣun. Ẹgbẹ́rẹ́ yèyé Ọ̀ṣun. Ọlọ́ṣun nìyá wa. Ẹgbẹ́rẹ́ yèyé Ọ̀ṣun. Ẹgbẹ́rẹ́ yèyé Ọ̀ṣun. Ọlọ́ṣun nìyá wa. Ọlọ́ṣun nìyá wa. Ọlọ́ṣun nìyá wa. Sàmàtàrì.
Ẹni tó sọ pé òun ò lè wọ́n jẹ́ sọ́dọ̀ lọ́wọ́.
Ẹni sọ̀rọ̀ wọn mẹ́fẹ̀.
Ẹlẹ́gbẹ́ tí ìdílé ẹlẹ́gbẹ́ pẹ̀lú ọ̀rẹ́ ìsú ẹ̀dá sí ọjọ́ pẹ̀lú báyìí àmọ́ òde sọ òní lára òní orí ló tóbi tí yóò bá lé níbo ni onítọ̀hún dà ṣé olúmo nílẹ̀ sórí ọmọ bàbá ò lára òkè bóyá ká ní mo tó lè rárá kò fẹ́ràn mi o.
Sàyún yún yún yún. Àdìsá.
Èrè ní ọmọ ilé nìlọ bàbá mi là ilé.
Ẹni sọ̀rọ̀ wọn mẹ́fẹ̀.
Ọmọ kìlọ̀ ẹ̀ṣọ́ ló ń jẹ́ òkú pẹ̀ bàbá mi là ilé o. Ọlọ́run tó tẹ̀lé kú àìdé nìlọ àìdé bàdé bàbá onísọ̀dídì bàbá sámúsì dídì bàbá amúnìkásù.
Sàmàtàrì.
Bàbá onílàsíwò bàbá oníyàsí bàbá lókàrẹ́ alámẹ̀ríkà ọmọ wọn ní bàbá tó.
Ege ọmọ yèyé Ọ̀ṣun.
Ṣùgbọ́n kò fẹ́ràn mi.
Yún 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 yún. Sàyún yún yún. Ọmọ yèyé láti ilẹ̀.
Kò fẹ́ràn mi sọ fún mi ìlú ọlọ́run mi sí ọ̀sẹ̀ tó ní lọ́jọ́ orí gbọ́kànlé ó padà bá lọ lólùjẹ́ àwọn tó ti ń jọ́ àlàbò pátá mẹ́lẹ̀ ní kò ń gbé dúdú nínú aláìlọ́ òtún abẹ́lẹ̀ nígbà fún níwèé níwèé òtún abẹ́lẹ̀ nígbà fún mi.
Ẹ̀gúnjẹ́ Azeez ènìyàn yìí.
Ó yẹ ṣùgbọ́n ọmọ bàbá mi ní ó máa ṣe dì lọ ọmọ yìí ló dì lọ ṣùgbọ́n nínú Àlàó.
Ege ọmọ yèyé Ọ̀ṣun ọmọ ẹrù.
Oṣù náírà ìwé àbájọ fájọ́ dìsáínà ló jẹ́ lórí Àlàó.
Ẹ̀gúnjẹ́ Azeez.
Wọ́n ti kọ́kọ́ bá ìwàlẹ̀ o, Ọlọ́run tó yìí sókè.
Wọ́n ló pé kò ní jọ, Ọlọ́run ní kò sí ẹ. Ara yóò tún mi, ó tún wá gbà ètò. Jáyé orí rẹ̀ ló tún wá rí bàbá o. Owó onílà iná gbólógbò tún mi. Onílà ètò ọ̀rẹ́ ní sọ́kò tún mi o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.